Màmá tọ́jú ọmọ yín, ọmọ gbọ́ tóbi ẹ, kó bàbá tọ́jú ọmọ yín, ọmọ gbọ́ tóbi ẹ. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Màmá má jẹ́ ó sú ẹ, bàbá má jẹ́ ó rẹ̀. Alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíṣà má jẹ́ ó rẹ̀. Torí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la. Tó bá sú yín pẹ́rẹ́, wàhálà ní fọ́mọ lẹ́yìn wọ́ọ̀la. Ọmọ mi ò yé o
Gbọ́ tèmi, ọmọ mi ò.
Ọmọ mi ò yé o gbọ́ tèmi. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Bàbá má jẹ́ ó sú ẹ, màmá má jẹ́ ó rẹ̀. Alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíṣà má jẹ́ ó rẹ̀. Bàbá má jẹ́ ó sú ẹ, màmá má jẹ́ ó rẹ̀. Ọmọ má jẹ́ ó sú ẹ, ọmọ má jẹ́ ó rẹ̀. Nítorí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wàhálà. Ọmọ mi ò yé o
Gbọ́ tèmi.
Ọmọ mi ò yé o.
Ẹni bá bímọ kó tọ́jú ẹ̀. Bàbá mọ̀jọ́ sún ẹ, ìyá mọ̀jọ́ rẹ̀ ọ́, alágbàtọ́ mọ̀jọ́ rẹ̀ ọ́. Ẹ jẹ́ á tọ́jú wọn lọ́kùnrin lóbìnrin, ká tọ́jú wọn torí ẹ̀yìn ọ̀la. Ee, orí bàbá wa Ṣínà Àyìndé Bákàrè lẹ́ ń gbọ́ yìí o. Abala àwọn àgbà la gbé wọlé lónìí. Mo ní ẹ á gbádùn ara wa lónìí wà láìtàláì. A máa enjoyment ara wa kọjá bí kíáfù lónìí. Lórí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Dayọ̀ Agboola Radio TV.
Ọmọ gbọ́dọ̀ bí ẹ.
Níbẹ̀ lẹ ti ń gbọ́ wa. Níbẹ̀ ló ti ń kún yùmùyùmùyùmùyùmù wọlé. Níbẹ̀ ló ti ń ṣá parapara tó ń ṣá poróporò.
Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́
Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ráwọn èèyàn wa bó ṣe ń wọlé. Thank God it is Thursday.
Ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la.
Òní ọjọ́ Thursday, ọjọ́ 23 oṣù keje, ìyẹn tó jóṣù wa, oṣù perfection, ọdún 2020.
Akẹ́kọ̀ọ́ má jẹ́ Alágbàtọ́ má jẹ́ òrẹ́.
Ẹ̀hẹ́.
Ọmọ má jẹ́ ó sú ẹ.
Ẹ.
Bàbá má jẹ́ òrẹ́.
Mọ̀sán ń gbà wọ́n ní coronavirus tó wà ń ta.
Wàhálà ní
Àwọn February náà gbé coronavirus wọlé. Àwọn March gbà wọ́n gbé pọ̀n. April bẹ̀rẹ̀ sí ní rú, wọ́n bẹ̀rẹ̀ sí ní rú, wọ́n gbé rú gégége. Àwọn May ní ẹrù àwọn ní. June wá ní kí ló ṣubú tàwọn, bó o làwọn ó ti ṣe é. Àwa sọ fún wọn pé July, oṣù perfection, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde, làwọn èèyàn máa ṣe party, làwọn èèyàn máa ṣe cookout. Ó rí bẹ́ẹ̀ àbí ó rí bẹ́ẹ̀? Ọjọ́ gàdé kọjọ gàdé, ọ̀fẹsẹ̀ méjèèjì lélẹ̀. Welcome to the month of July. Àwọn kan náà mọ bí wọn bí mo ṣe ń dárúkọ oṣù July, kò sí nǹkan tá a ṣe sí i. Ẹ̀yin ẹ má bínú pọ́pọ́ wa díẹ̀ lónìí o lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ ń yá. Ire tá a kò lọ́nà níbo ló jẹ́ apẹ́.
Ó bàbá tọ́jú ọmọ yín.
Ẹ káàbọ̀ sórí ètò. Màmá wípé mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́. Màmá wípé mo dé kùtùkùtù bí èjì ìyálẹ̀ta o.
Ẹni bá bímọ sílẹ̀.
Mo ti dé ẹlóko ẹgbóko lọ́jọ́. Mo ti dé ọlọ́nà ẹgbọ́ ọ̀nà lọ. Mo ti dé ẹ̀yin olódò náà ẹgbodò lọ.
Ọmọ ló láyé lẹ́yìn.
Ẹ́ẹ́, torí pé iṣẹ́ là ń ṣe tá a fi ń lówó.
Màmá má jẹ́ ó sú ẹ.
Iṣẹ́ là ń ṣe tá a fi ń lówó. Òwúrọ̀ lọ́jọ́, iṣẹ́ là ń ṣe. Ẹmu náà fi ń mu nílẹ̀ ibì kan.
Tíjà má jẹ́ ó rẹ̀.
Àbí mo ráwọn èèyàn wa, wọ́n wọlé, wọ́n ń like ẹ̀, wọ́n ń like ẹ̀, wọ́n ń like ẹ̀, wọ́n ń like ẹ̀. Ẹ jẹ́ sáré lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu.
Torí tó bá sú.
Sheniko 79, I can see you on Instagram. God bless you. Bravo, welcome. Ruth Ọládé Adéjùmọ̀. Wọ́n ní ṣọwọ́ ń yá lẹ́tọ̀ ètò ní ṣọwọ́ ń yá ẹ̀ṣẹ̀wọ̀n ẹ̀kọ́ àbọ̀ bó oníṣẹ́ lónìí. Mọ̀rí Ajáwé Múrẹ́yìn náà. Èé. Olúwa Fúnmikẹ́ Ọmọtọ̀ṣọ́ ọmọ Àjíbèlago, mo rí yín o. Máyọ̀kún Òkúbóyè Mèyọ́ kan Bọ́tímọ̀ kan, mo rí yín. Ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ ń yá yẹn rèé, orin abala àgbà ní máa jù sí lónìí. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè, tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n wá lọ́dún tó kọjá. Mo ò mọ̀ bóyá sì wà l'Amẹ́ríkà, ṣùgbọ́n fọkàn rántí wọn lónìí. Mo ní a orin bàbá yẹn jẹ́ jù sí i. Ẹ gbà.
Ẹni bá bímọ sílẹ̀ kó tọ́ dáadáa nítorí ẹ̀yìn wọ́ọ̀la. Ilé ayé àwa lọ, ọlọ́mọ ló láyé lẹ́yìn wọ́ọ̀la. Bàbá má jẹ́ ó sú ẹ, màmá má jẹ́ ó rẹ̀, alágbàtọ́ má jẹ́ ó sú ẹ, tíjà má jẹ́ ó rẹ̀, bàbá má jẹ́ ó sú ẹ, màmá má jẹ́ ó rẹ̀, ọmọ má jẹ́ ó sú ẹ, ọmọ má jẹ́ ó rẹ̀, nítorí tó bá sú ẹ, wàhálà ní fún ẹ lẹ́yìn wọ́ọ̀la. Ọmọ mi ò yé o,
Gbọ́ tèmi.
Ọmọ mi ò yé o, gbọ́ tèmi.
Kókó kókó là ń gbóhùn alágogo, pẹ̀rẹ̀kúpẹ̀rẹ̀ là ń gbóhùn alúṣẹ̀kẹ̀rẹ̀. Ẹgbọ́n náà bí ṣẹ̀kẹ̀rẹ̀ yẹ tóbi tóun kọ̀mọ̀ lóhùn agogo lẹ́nu. Babalọ́tà Digital Studio náà láti beam life to the world o. Ńbẹ̀ láti ń jáde tá a ti ń jù káàkiri àgbáláyé tẹ́ ti ń rí wa wò. Níbẹ̀ lẹ ti ń rí wa gbọ́. Tọ́ bá yẹ pé gbà àkọ́kọ́ ti yín rèé tẹ̀yìn wo orí ètò Ṣọwọ́nyá lètò tó ń datẹ́gùn láàmú lọ́wọ́lọ́wọ́ yìí.
Màmá tọ́jú.
Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wò wá lórí Sami Dayo Agboola, bẹ́ẹ̀ lẹ́ máa máa já sí i lórí Baba ló ń ta. Bákan náà lẹ́ máa máa wò lórí Dayo Agbo Media Diamond.
Ẹni bá bímọ sílẹ̀.
Ìkẹrin ló tún jẹrú ẹ̀ náà ní Dayo Agboola Radio TV. Ẹ kàn sí ẹ kọlù lórí Facebook, ẹ dáàbò. Johnson Ìbíyẹmí, Bẹ́ẹ̀sì Ìbíyẹmí Àríyọ̀, bàbá ẹkú yànjú, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá náà lètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Mo ní Baltimore la fi kalẹ̀ sí, nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ lásìkò tẹ́yìn wà ń bọ́yá lọ́sàn-án lẹ́yìn wà ní ẹ̀ka àsán o. Ẹ̀yin ló pòrú lẹ́wà, ẹ kú òru o. Ẹ̀yin tẹ́ wà ń rọ̀lẹ́ mọ̀ kú rọ̀lẹ́ bẹ̀ hùn. Ẹ̀yin tó ipá àárọ̀ lẹ́wà, ẹ káàárọ̀. Àsìkò tásìkò tó wá bọ́ sí lọ́dọ̀ yín, kò sí eléyìí tí kò Ọlọ́run ọ̀ká ń bẹ̀. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè lóore. Ẹ wo, ẹjẹ́ mu ní kánmọ́nkíá, ká ṣe ní kébékébékébékébé torí àlásìkò tó pọ̀ lórí ètò yìí. Mọ́mì wa, Grandma Olúbámikẹ́ Dúródọlá, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní àlásìkò tó pọ̀ lórí ètò lónìí, ká sáré mu pápápá bí aṣọ bàbá oníṣọ̀nà. Ojú òpó wà ń ṣíṣí o, ẹ pè wọlé kẹ́ ẹ mú nọ́mbà kẹ́ ẹ jẹ̀bùn. Alógún ìṣẹ́jú sí lórí ètò lónìí torí pé olóòtú Ètò àyọkà wọ́n ti wà níwájú, wọ́n ti ń wò mí pé wọ́n ní pẹ́ wọlé o. Ẹ mọ̀ bí ìgbà tẹ́yẹ bá dúró lórí igi tó ń ṣọ́ àgbẹ̀ kó kú òlóko kó wọ́n wá jàgbàdo. Bẹ́ẹ̀ náà ṣe ń ṣọ́ mi, wọ́n fẹ́ kí n jáde káwọn wọlé. Ọmọtọ́lá Ọmọlọ́rọ̀ Akin, mo rí yín o, wọ́n ní ẹ kú ètò sàmọ́ Grace, ẹ ṣeun. Mo ní ojú òpó tí wà ń ṣí sílẹ̀ báyìí. Ẹ̀yin ẹ béèrè, ẹ̀yin ẹ mú nọ́mbà ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ gbà á, kẹ́ ẹ fi ẹ̀bùn ṣèfàjẹ́. Lọ́wọ́lọ́wọ́ yìí òpó wa wà ṣí sílẹ̀.
Láyé.
Kábánimú.
Kábánijẹ láyé.
Kábánimú. Ènìyàn ṣòro. Ènìyàn ṣòro. Ènìyàn ṣòro.
Àwọn eléyìí tẹ́ ń gbọ́ yìí, bàbá wa Ṣínà Àyìndé Bákàrè náà gbé jáde o. Bàbá wa Ṣínà Àyìndé Bákàrè. Àwọn eléyìí tẹ́ ń gbọ́ yìí, wọ́n pe àkọlé ẹ̀ ní "Ènìyàn Ṣòro". Human beings are wicked, èèyàn ṣòro ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo tún rí yín, Ọmọtọ́lá Ọmọlọ́rọ̀ Akínmúṣeré, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ̀kú àbọ̀.
Friends eat with you. Friends drink with you.
Wọ́n ní ọ̀rẹ́ ojú lọ̀rẹ́ wà, tó bá dẹ́yìn wọ́n dà ọ́, ènìyàn ṣòro, oore níwọ̀n. Abala àwọn àgbà òun la gbé wọlé lónìí, èèbà.
Friends eat with you.
Friends drink with you.
Friends eat with you.
Friends drink with you.
They will talk of you.
They will talk of you.
Tomorrow
they will talk of you. And gossip you.
Àgúnlọ̀ Chukwuemeka Samuel, I can see you, God bless you.
They will talk of you.
Friends will eat with you. Friends will talk about you. David Umoru, ọ̀rẹ́ mi kan láti Polytechnic High School. President PHS Set 85. Pastor David Umoru, ẹ kú àbọ̀ sórí ètò, I can see you.
Àkùmẹ́ni tó ń fẹ́.
Ẹ mo lójú òpó wa wà ṣí sílẹ̀ báyìí o. Nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín lẹ máa pè sí. Ẹ pè nọ́mbà òun. Bó jẹ́ kíkí lẹ fẹ́ kí wa, ẹ kí wa. Tẹ́ ẹ bá kí wa tán, ẹ mú nọ́mbà. Kẹ́ ẹ jẹ̀bùn ₦1,000. Mo sọ bẹ́ẹ̀, mo ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Ọjọ́ 5 láàrin ọ̀sẹ̀ la fi fún èèyàn márùn-ún márùn-ún ní ₦1,000, ó jẹ́ ₦25,000. Ṣé ọmọ yìí pé o lè jẹ 5,000 láàrin ọ̀sẹ̀ kan? Ìwọ lè jẹ ₦5,000 láàrin ọ̀sẹ̀ kan láti lè ṣe wá bí. Tọ́ ọ bá pè ní Monday, tọ́ ọ gba nọ́mbà, tọ́ ọ gbà béèrè tá a fún ọ, ọ jẹ 1,000 nù. O tún pè ní Tuesday, ọ gbà béèrè tá a fún ọ, ọ jẹ 2,000 nù. O pè ní Wednesday, ọ gbà béèrè, ọ jẹ 1,000, ó di 3,000 nù. O pè ní Thursday, ọ gbà béèrè, ọ jẹ 1,000, ó di 4,000 nù. O tún wá pè Friday, ọ gbà béèrè wa, ó di 5,000. Ọ lè jẹ 5,000 lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́. Ẹ̀ torí pé èèyàn 25 la fẹ́ fún ní 1,000 láàrin ọ̀sẹ̀ kan. Ìwọ tó bá wẹ̀lẹ̀ ẹ lè máa pè lójoojúmọ́. Àyè wà fún ọ láti jẹ 5,000 bẹ́ẹ̀. At least ó wá ti pè lẹ́ẹ̀kan lójúmọ́, pè lẹ́ẹ̀kan lójúmọ́. Èló ń data tó lò tó èpè? Èló ń data rẹ tó lò tó èpè? Ayin wọ́n yin, you are doing good.
You don't know who loves you. You don't know who hates you.
You don't know who loves you.
Èèyàn ṣòro làkọ́lé orin tá à ń play yìí, bàbá wa Ṣínà Àyìndé Bákàrè. Ẹni bá ṣe ń kọ́ léèbó náà ń kọ́ Yorùbá. Abala àwọn àgbà, orin ọlọ́gbọ́n ẹgbà.
And gossip you.
Ọlátórègún òkú ẹbí ẹ̀ Fúnkẹ́, ìyàwó ọ̀rẹ́ mi, mo rí yín, ẹ kú àbọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí Sami Agboola, lẹ̀ ń wọlé sórí Baba ló ń tà, lẹ̀ ń wọlé sórí Dayo Agbo Media Diamond. Ọkọjá bẹ́ẹ̀, I can see you, èébà. Sẹ́yìn náà ń gbọ́ instrumentation.
Aya tá a fẹ́ sílé.
Instrumentation nù. Ẹ̀rọ ti gbà táwọn orin máa ń jáde gbà ń. Ọkọ tó fẹ́ ọ sílé ó lè ṣe ọ́. Aya tó fẹ́ sílé ó lè ṣe ẹ́.
Kódà ó ń ṣe ni.
Ìyá rẹ gan, bàbá rẹ, wọ́n lè ṣe ọ́ o. Ọmọ rẹ lè ṣe ọ́. Ènìyàn ṣòro.
Ọ̀rẹ́ tá ò fẹ́ràn.
Ọ̀rẹ́ ó tún wá dárúkọ rẹ àbí alábàáṣiṣẹ́pọ̀. They are ready to do you. Wọ́n ready láti ṣe ẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Èèyàn ṣòro ébà.
If you are in trouble, your brothers will aid you. If you are in trouble, your sisters will aid you. If you are in trouble, your wife will run away. Friends you don't like at all might be your best friend. Friends you don't like at all might be your best friend.
Fọláṣadé ọlá tí ń wọ́ dípẹ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Àdùnní Àdé, how are you? Mo rí yín. Wẹ́líwẹ́lí kọ́. Èé kòsà. Ẹ máa gbọ́ orin tí bàbá yìí kọ. Ọ̀rẹ́ rẹ ó lè gbàbọ̀dè fún ọ. Ọkọ rẹ ó lè gbàbọ̀dè fún ọ. Ìyàwó rẹ ó lè gbàbọ̀dè fún ọ. Ọmọ rẹ ó lè gbàbọ̀dè fún ọ. Òbí rẹ gan ó lè gbàbọ̀dè fún ọ. Ẹni tó wá rò wípé òun lọ̀tá rẹ, ó wá lè jó òun ló mọ̀ máa ṣe bí ọ̀rẹ́ ẹ̀. Ilé ayé yìí gan, kọ́lọ́run ọba ó gbà wá ni. May God receive us. Kí lè bo kọ́lọ́run gbà yàn?
Inú mi máa
Kọ́lọ́run ọgbà gbà, take take gbà jẹ́. Kọ́lọ́run ọba ó gbà wá. May God receive us. Mo yẹ mo ìbò ẹ̀nu oje. Sabi Glory, I can see you. Ẹ kú àbọ̀ sórí ètò. Èébà abala àwọn àgbà. Orí bàbá wa Ṣínà Àyìndé Bákàrè.
Inú mi máa jẹ́ òkun lọ o. Ẹ jẹ́ ká hùwà rere o.
Inú mi máa jẹ́ òkun lọ. Ẹ jẹ́ ká hùwà rere o.
Mo ní ojú òpó ti wà ní sílẹ̀ o. Ẹ̀yin ẹ pè nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín yẹn. Tó bá yẹ kó orílẹ̀-èdè Amẹ́ríkà lẹ́wà, ẹ má fi +1 sí, ẹ̀yin ẹ kàn dá 443-410-2427. Tó bá yẹ pé outside Amẹ́ríkà lẹ́wà, ẹ fi +1 sí, kó jẹ́ +1 443-410-2427. Ẹ pè wọlé. Tó bá dà yẹ pé bóyá yìí fẹ́ ràn wá lọ́wọ́ nínú program wa, nínú vision wa, Baba Ló ń ta Foundation, níbi tá a ti máa ń pín oúnjẹ fáwọn èèyàn, níbi tá a ti máa ń fún àwọn aláìní láṣọ, níbi tá a ti máa ń fáwọn èèyàn lówó tó máa nílò owó, níbi tá a ti máa ń gbìyànjú àti san hospital bill tí pàwá bá ká. Ẹ̀yin náà ẹ bá wa dá sí i, ẹ bá wa dá sí i, ẹ ràn wá lọ́wọ́. Nothing is too small. Kò sóhun tó kéré, no matter how small.
Àgbà àdúpẹ́
Lórí òfin
àdúpẹ́. A sọ fáwọn èèyàn pé èyí lẹ fún wa ní nǹkan báyìí báyìí báyìí, ẹ bá wa dá sí i. Babalonta Foundation Incorporation, helping the needy.
Wọn kò tọ́ pamọ́ wọn mi ṣèké o.
Tó bá yẹ pé lẹ́nu iṣẹ́ lẹ wà, ẹ rọra máa mì, ẹ máa dá gọ̀jọ́gọ̀jọ́, ẹ má jẹ́ kọ́gà yán mọ̀ pé ń jó o, torí ayé kòrónà kọ́ńtì ẹ̀dúnkù yín ṣẹ́ kọ́mọ̀ ní ẹ̀ mọ́ relé. Ẹ ra máa mì, ẹ máa sọ̀dí wúkẹ̀wúkẹ̀, ẹ máa gbọ́n ẹsẹ̀ lórí àga tẹ́ ẹ bá wà.
Ìwọ kò gbọ́dọ̀ ní Ọlọ́run.
Lẹ́yìn bá wà lórí àga bíi tèmi mọ́ wà yìí, ẹ máa yí lọ sọ́tún, kẹ́ ẹ máa yí lọ sósì bí abùradà bàràǹdà.
Ìwọ kò gbọ́dọ̀ kó òrìṣà kórìṣà.
Ẹ gbọ́dọ̀ bàbá yìí náà ń bọ̀.
Òfin kẹta. Ìwọ kò gbọ́dọ̀ porúkọ Olúwa Ọlọ́run rẹ lásán. Òfin kẹrin.
Òfin 12 ni bàbá yìí kà fún wa, òfin 10, òfin 13 ń kọ́ ṣèfẹ́ ẹnu ẹ gbọ́ òfin karùn-ún.
Ìwọ ṣiṣẹ́. Ṣùgbọ́n ní ọjọ́ keje, ó yẹ kí a rántí ọba Olúwa Ọlọ́run ọba ògo. Òfin karùn-ún. Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ̀. Òfin kẹfà. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ pa ènìyàn. Òfin keje. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Òfin kẹjọ. Ah, ìwọ kò gbọ́dọ̀ jalè. Òfin kẹsàn-án. Má ṣe jẹ́rìí kẹ́rìí èké sí ọmọlàkejì rẹ̀. Òfin kẹwàá. Ìwọ kò gbọ́dọ̀ ṣe ojú kòkòrò sí ohun ìní ọmọlàkejì rẹ̀.
Bàbá dáríjì wá o.
Òfin 10 ni bàbá yìí kà lẹ̀ yìí. Ìwọ kò gbọ́dọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọ́dọ̀ tẹríba fún èrèkèrè. Ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ìwọ kò gbọ́dọ̀ jalè. Ìwọ kò gbọ́dọ̀ ṣe panṣágà. Ìwọ kò gbọ́dọ̀ lójú kòkòrò. Wíwá lòfin 11. Ṣèfẹ́ ẹnu ẹ tàbí kó o lẹ́fẹ̀ẹ́ ẹnu ẹ lòfin 11. Ẹ orí ètò Ṣọwọ́nyá náà la wà o. Ẹ jẹ́ sáré wọ yàrá àkéde wa. Ẹ ká sáré júwe ohun tá à ń tà. Ẹ ìyá Àyọkà ti múra lọ́wọ́ láàrin bí ìṣẹ́jú 10. A máa palẹ̀ wa mọ́ kúrò lórí ètò. A máa páàkì díẹ̀díẹ̀ kúrò lórí ètò láti fàyè lẹ̀ fún Àyọkà pẹ̀lú Ọláìdé ọ̀rọ̀ pọ̀. Àjọkẹ́ Olúwaṣèyí dúró jayé, mo rí yín, ẹ kú àbọ̀.
Dáríjì wá o.
Adéolú Adéníkẹ́, àwọn tiwantiwa, ẹ kú àbọ̀ sórí ètò. Yẹ́misí Alẹ́ underscore nìkan làwọn, mo rí yín, ẹ kú àbọ̀.
Wọn kò tọpamọ́ wọn mi ṣèké.
Àwọn tí Àyọkà wọ́n ti wà nítòsí.
Ọjọ́ àti sùn.
Ẹ já ló bí ìṣẹ́jú 5 sí lórí ètò. Káràǹdí ẹ̀ ọ́pù. Ṣùgbọ́n kí ìṣẹ́jú 5 ó tó yọ kó ń fẹ́ wọlé. Ẹ jẹ́ wọ yàrá àkéde wa ná. Kẹ̀rí ntàntà.
Everyone dreams To have a day of joy, a day people would gather to eat, drink, dance, make merry and say congratulations. You can't afford to ruin your party. Don't be negligent about sensitive matters. You need to plan well in order to avoid a big mess. Araculture is all you need. At Araculture, we'll plan the best for you. We'll provide your desired attire, asoebi, and make different styles for everybody. We make provisions for assorted foods. We also handle your decorations. In short, we organize the best, and that is why we are called Ara, the best event planner. So, for your next occasions such as birthday, housewarming, naming ceremony, coronation, conferences, and so on, contact the best. Contact Ara Culture on +1 44 335 60052 or +1 41 029 85105. Ara Culture, we are the best of the best.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ l'everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́.
Ẹ Dayọ̀ Agboola rédíò TV náà lẹ́wà o. Dayọ̀ Agboola rédíò TV, gbogbo ayé ló ń gbọ́. Àjọkẹ́ Olúwaṣèyí dúró jayé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò, ṣáàfíà lẹ́wà. Yẹ́sìkẹ́ mo lórí ètò Ṣọ́wọ́nyá lẹ́wà o ní Dayọ̀ Agboola rédíò TV, Baltimore níbí làwa fi kalẹ̀ sí. Mo ní baba ló ń tà digital studio láti ń dá jáde tó fi ń kílẹ̀ àbí ojú ọmọdé tẹ̀ ń gbọ́ tó dún fàràrà bí àrá. Yẹ́sìkẹ́ ẹ gbà, mo ní Èdùmàrè fẹ́mi náà ní mọ̀ ní, Olúwa fẹ́mi náà ní mọ̀ ní. Mẹ́gàdá náà ń bolo wà ń bẹ̀ bọ́ta. Ee. Wo. Yẹ́sìkẹ́ wọ́n ní ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀, ètò ń ṣọ́wọ́ ń yá. Mo lá níṣẹ́jú 5 sí lórí ètò. Just 5 minutes lórí ètò kábíràǹdì ẹ̀ ọ̀pù. Ojú òpó wa wà ń ṣíṣí lẹ̀ báyìí. Láàrin ìṣẹ́jú 5 yìí ẹ pè wọlé. Adéolú Adéníkẹ́, àwọn tiwa látàyé alálùmọ́lẹ̀ Àbújá lọ́mọ wà, mórí yín o. Wọ́n ní ṣọwọ́ ń yá lẹ́tọ̀. Ẹ wò ó, ẹ pè sórí nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yìí, +1 443 410 2427. Ẹ pè kẹ́ ẹ mú nọ́mbà ká béèrè béèrè lọ́wọ́ yín, kẹ́ ẹ jẹ ẹ̀bùn 1,000 lónìí, ẹ tún jẹ 1,000 lọ́la. Monday and Tuesday and Wednesday ti lọ, ǹbá ní kẹ́ ẹ tún jẹ àtẹ̀yìnwá. Ẹ jẹ́ àpàdé tó bá tún di Monday, ṣùgbọ́n ẹ jẹ́ jẹ lónìí o. Ẹ lè jẹ 1,000 lónìí, kẹ́ ẹ tún jẹ 1,000 lọ́la, ó jẹ́ 2,000.
Yẹn gan tó ra recharge card lọ́fẹ̀ẹ́ lófò ni. Ee.
Ìyẹn wá di wàhálà o, àti jẹun o, ìyẹn wá kàn pa o. Olúwa bojú wọlé, ó gbàròyé mi, ó gbóhùn ẹkún mi, ó ṣàánú mi, ó lé bẹ́ẹ̀ lọ́mọdé sí máa lọ, òun ti gbà fún ẹ o.
Sọ pé
Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o.
ìwọ ń kọ́. Tọ́lọ́run bá ti gbà fún ọ, mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Christian Aigbe, mo rí yín o. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀, ètò ní ṣọwọ́ ń yá. Ìṣẹ́jú 3 sí i lórí ètò. Ká palẹ̀ mọ́ fòní kẹ́ ẹ tún pàdé wa lọ́la. Ṣùgbọ́n òòrùn tí ń bẹ lókè, ó mọ̀ táṣọ ọgbẹ́. Sáré pè wá wọlé sórí nọ́mbà tó ń wò yẹn kó o jẹ ẹ̀bùn ₦1,000. Àbí ìṣẹ́jú kan tó fọlọ́run láti sọ mí di mílíọ̀nìà. Ìṣẹ́jú kan tó fọlọ́run láti sọ mí di mílíọ̀nìà. Ìṣẹ́jú kan tó fọlọ́run láti sọ mí di ọlọ́rọ̀, láti sọ mí di ńlá. Ẹyin ìṣẹ́jú 3 tó kù lórí ètò yìí, ẹ fi jẹ́wọ́.
Olóhùn ara lẹ̀ fún mi, òun akọ́lé fún mi, á fi mí lọ́kàn balẹ̀, á tún fún mi ní mọ̀ní o, àlàáfíà ló fún ọ̀rọ̀, á fi fún mi, á fi mí lọ́kàn balẹ̀, á fún mi ní mọ̀ní o.
Ó.
Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o,
Olúwa o. Ìgbẹ́lẹ́kùn mi wà lẹ́kùn mi o.
Fún mi o, Ọlọ́run ti gbà fún mi o.
Ṣé wá rí wípé
Oore ni bàbá, oore ni bàbá ṣe.
lálálálálálá o.
Tí ìbá ṣe pé a fẹ́ palẹ̀ mọ́ lórí ètò, ǹbá pílẹ̀ orin yìí láti bẹ̀rẹ̀ dé parí ni. Orin tó wà inspirational ni ọkọjá bìkíáfù, ọ̀rọ̀ ọpọlọ sì tún ń bẹ́nu rẹ̀. Ah! Mega 999.
Bàbá ń ṣe fún wa o.
Ẹ̀yin tẹ́ wà nílé agodo, ẹ lè máa tó ètò àyọkálẹ̀ o tá a bá ti dìde kíṣẹ́ ó bẹ̀rẹ̀. Torí a rí pé jólẹ̀ ń jó bí tá a ti ń wò yín, ẹ̀ ń dá sí ẹ̀. Ẹ̀yin ẹ lè máa tó lẹ̀ kẹ́ ẹ máa ṣẹ́ẹ̀tì lẹ̀, àbí? Yẹ́sìkẹ̀, èmi gan ni Olódùmarè. Ẹ wo, ẹ jẹ́ pàdé lọ́la. Ọ̀la la máa pè ní Thank God It's Friday. Pé Olúwa ṣeun tó jọjọ́ Jímọ̀. Olúwa ṣeun tó jọjọ́ Friday. Yẹ́sìkẹ̀. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́. Òhó òhó. Ń bọ̀.
Lálálálálálá o. Bàbá ò ṣe, bàbá ò ṣe kórè rẹ̀ fún tẹ̀rẹ̀ lórí mi èé o.
Bàbá wa Pásítọ̀ Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ mo rẹ́yìn náà o, mo rí bí ẹ ṣe ń wọlé o.
Òun ló lóun ti gbà fún
Ẹ kú àbọ̀ sórí ètò.
Òun ló lóun máa
Ọlọ́run ti fún wa mọ̀ ní. Ó ní wàhálà wa ti tán, ẹkún ti tán. Mega 99 ló ní àṣọ bẹ́ẹ̀ fún yín òun rèé.
Láti borí mi, kò jẹ́ Jésù jọba o. Lọ́kàn mi o, ìjì ayé ti pọ̀ jù. Jẹ́ kí n kú tọkọtaya, bàbá ló dá mi láre o. Ni mo ṣe yọ̀. Ẹkún ti tán. Òṣè ti tán.
Ẹkún ti tán, òṣè ti tán. Ijó ló kù mí kù, ayọ̀ ló kù mí kù.
Ìjọ ló kù mí kù.
Mo lóòrùn tó ń bẹ lókè ó táṣọ gbẹ. Ìṣẹ́jú tó kù ńlẹ̀ yìí ẹ fi pè wọlé. Adéolú Adéníkẹ́ oníṣọ́wọ́ ń yá o. Ọwọ́ ń yá, ẹsẹ̀ ń yá, everywhere of the body gan ń yá. Bàbá lòun máa fún mi nímọ̀ ní ni mo ṣe ń yọ̀.
Láti borí mi, kò jẹ́ Jésù jọba o. Lọ́kàn mi o, ìjì ayé ti pọ̀.
Tá a bá ní a máa bá lọ bẹ́ẹ̀, àní kúrò lórí ètò lónìí. Nítorí ìdí èyí la pe àró àti ọ̀dọ̀fin orí ètò náà, a pè wọ́n jọ. Àwa ń declare pé a parí ètò yẹn lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ tún pàdé wa tó bá di lọ́la o. Màmá wípé oníyán ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹni tó jẹun tí ọ̀fọ̀ bọ́ náà ọmọ gbìyànjú àbí èèyàn lákọjá tó wọ́ṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lákọjá tó yẹ pé kàn tiẹ̀ wo ibi téèyàn wà. Àdúpẹ́ lọ́wọ́ yìí tẹ̀ wọlé. Orí ló ní ṣe ètùmọ̀ rẹ̀ á fún gbogbo wa nímọ̀ ní o. Ojú tẹ̀ fún omi yẹn ò ní fọ́, etí tẹ̀ fi gbọ́ mi ò ní di. Wàláì tàláì àwa lámọ̀ wá, ẹ̀yin náà lámọ̀ bá pàdé. Ẹ tún jẹ́ pàdé lọ́la. Mo fà yín lé Mega 99 lọ́wọ́, orí ló ní ṣe èébà.
Ẹ̀dá ò láàárọ̀ o. Èdùmàrè fún mi ní mọ̀ní. Èdùmàrè fún mi ní mọ̀ní o. Ọlọ́run ṣàánú fún mi o. Gẹ́gẹ́ bí ṣe fẹ́rẹ́. Gẹ́gẹ́ bí rọ̀bà rẹ̀ bàbá. Nùrẹ́ kọjá mi nù kúrò. Wá mi láwọn mọ́ o. Kúrò nínú àìṣedédé mi. Kí o sì wẹ̀ mí nù pátápátá. Kúrò nínú ẹ̀ṣẹ̀ mi. Mo jẹ́wọ́ ré kọjá mi o. Mo jẹ́wọ́ ré kọjá mi. Nígbà gbogbo lẹ́ṣẹ̀ mi bẹ níwájú mi. Ìwọ nìkan dá ni mo ṣẹ̀ sí o. Bóyá bàbá dáríjì mi. Dáríjì mi kó pèsè owó fún mi. Bàbá dáríjì mi. Dáríjì mi kó pèsè owó fún mi. Èdùmàrè fún mi ní mọ̀ ní. Èdùmàrè fún mi ní mọ̀ lọ́la o. Orí ló ní ṣe, ẹ̀dá ò láàárọ̀ pé o. Èdùmàrè fún mi ní mọ̀ ní. Èdùmàrè.